Pàṣẹ bòyìnbó ṣáṣe wedding.
Lórí omi àwa Nàìjà ṣe wedding nínú ilé ọlọ́, nínú ilé Ọlọ́run.
Ṣùgbọ́n mi pélé pélé mọ́dínà. Òyìnbó fashion designer ó pọ́nlé lọ́mọ́ wa ní gbogbo ẹgbẹ́ dá. Pélé òyìnbó bá ṣe wedding.
Lórí omi àwa Nàìjà ṣe wedding nínú ilé ọlọ́, nínú ilé Ọlọ́run.
Bòyìnbó bá mutí màmú kọ́ gbóná ara mi mo ṣe bí ọ̀tọ̀ta. Omi gbóná àjọ,
omi gbóná àjọ
mo bá sílẹ̀. Àní bòyìnbó bá wọ̀ suit.
Àyàwó agbádá ara mi mo ṣe bá ṣọ́lá jọ wọ̀. Ẹ jẹ́ kó máa yẹ, ẹ jẹ́ kó máa yẹ wọ́n.
Bí Daddy Showkey bá kọ reggae, bí Idris bá kọ hip hop, Bàlàbí bá kọ fújì.
Orin ṣálájọ ń kọ, Bàlàbí bá kọ fújì. Orin ṣálájọ, orin ṣálájọ ń kọ.
Gbogbo náwó náwó kẹ́yìn má ṣe léyà.
Kájọ máa rí ṣe àní kẹ́yìn máa ṣe léyà. Kájọ máa rí, kájọ máa rí ṣe.